Ẹnu mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ó tó pọ̀ nípa àti agbára. Ó tó ní gbogbo agbára lọ́wọ́ la yìn lógo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú ayé ẹnì kankan, ìwọ la yìn lógo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú ilé ẹnì kankan, ìwọ la gbéga láàárọ̀ yìí, ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ bàbá. Ẹnu mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ la gbéga, ìwọ la fi gbogbo ògo fún, ìwọ la fi gbogbo ọlá fún. Gbogbo ìyìn ọwọ́ rẹ ló wà. Jésù, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. Jésù, a yìn ọ́ lógo fún àánú yìí, èyí tá a rí gbà yìí. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Bàbá, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Ìwọ tó pọ̀ nípa tagbára lógo fún iṣẹ́ rẹ bàbá lórí ayé wa, lórí ayé ẹnì kankan nínú ilé wa. Ìwọ la yìn lógo fún ohun tó ń ṣe. Ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ bàbá. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Jésù, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù, a yìn ọ́ fún ọwọ́ agbára rẹ. Jésù, ìwọ la gbéga fún iṣẹ́ rẹ bàbá. Nínú ilé ẹnìkankan, ní ayé ẹnìkankan, lórí iṣẹ́ ẹnìkankan, ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ibi ààbò fún wa. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore rẹ̀ gbogbo. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ gbogbo. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀. Èyí tó fi pa wá mọ́, èyí tó fi kó wa yọ lọ́wọ́ ewu gbogbo, èyí tó fi ayé wa sí, èyí tó fi gbà á lọ́wọ́ ìyà, èyí tó fi gbà á lọ́wọ́ ẹkún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó mà ṣeun o. Jésù ó ṣé o. Bàbá ìgbàlà ó mà ṣe o. Ọlọ́run ìgbọ́ràn ó ṣé o. Ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ibi ìwòsàn fún wa, ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa, ìwọ tó jẹ́ ibi agbára fún wa sẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́. Jésù gba ọpẹ́, Jésù Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn lórí ayé wa sẹ́, Olúwa gbàyìn. Jésù ó ṣé o, Jésù ó ṣé o, ká dúpẹ́ lọ́wọ́ Jésù ó ṣé o. Ọba ńlá ó mà ṣé o. Jésù ó ṣé o, Jésù ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ ká gbé Jésù ga láàárọ̀ yìí. Jésù ó ṣé o, jẹ́ ká yin Jésù fún oore rẹ̀, fún oore rẹ̀ lórí ayé wa. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Mo fẹ́ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́ yìí, fún àánú tá a rí gbà yìí, fọwọ́ agbára yìí lórí ayé wa, fọwọ́ ògo yìí lórí ayé ẹnìkankan nínú ilé ẹnìkankan, lórí iṣẹ́ ẹnìkankan. Ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi àsádi fún wa, ọba tó jẹ́ ibi ààbò wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ayé wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun ńlá, fún àánú ńlá tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga pé Jésù ṣé. Ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa, ìwọ tó jẹ́ ibi ààbò wa. Somebody lift your voice and just begin to exalt him. Let's magnify him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọpẹ́ yẹ bàbá yìí, ọpẹ́ yẹ ilé rẹ bàbá. Ọpẹ́ yẹ ọ́, ìyìn yẹ ọ́, ògo yẹ ọ́ fún oore gbogbo, fún àánú gbogbo, fún oore gbogbo, fún àánú gbogbo, fún oore gbogbo lórí ilé, lórí ẹbí, lórí ayé àwọn ọmọ gbogbo. Let's begin to lift our voice and just thank him. Ẹ ká gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí o. Pé Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó pọ̀ nípa àti agbára.
Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Let's lift our voice and give that honor to him. Let's give that honor to the Lord. Olúwa ṣeun fún oore rẹ lórí ayé mi, oore rẹ nínú ilé mi, oore rẹ lórí iṣẹ́ mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá yìí, oore kọ̀bìtìkọ̀bìtì, oore lójoojúmọ́, oore ìgbà gbogbo, oore lórí ọmọ, oore lórí ẹbí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá tó ṣe nínú ayé wa, fún oore ńlá tí ó ṣe, fún ohun ọ̀tun, fún àrà ńlá tó fàyè wa dá. Let's lift our voice and thank him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ẹ ká gbóhùn wa sókè sí Ẹlẹ́dàá. Olúwa ṣeun. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga fún oore gbogbo, fún oore gbogbo, fún oore gbogbo, ní ìgbà gbogbo, fún ọjọ́ gbogbo, fún oore gbogbo lórí ayé wa. Olúwa máa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá ó máa ṣe, ọba ìgbàlà ńlá, ọba ńlá ó máa ṣe lórí ayé mi. Jésù ó máa ṣe. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo fi ọpẹ́ fún ọ. Mo fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Mo fi ìyìn fún ìwọ Jésù fún oore ńlá tó ń ṣe lórí ẹbí mi, lórí ilé mi gbogbo. Olùgbàlà ó máa ṣe, Olùgbàlà ó máa ṣe, Olùgbàlà ó máa ṣe, Olùgbàlà ó máa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ ibi ìsádi fún wa, ibi agbára fún wa, ọba tó jẹ́ ibi ààbò wa, ọba tó òdòdó tì wá. Òun náà la ká gbóhùn wa sókè sí. Jésù ṣe, Olùgbàlà ó ṣeun. Ọlọ́run ó ṣeun fún oore ńlá lórí ayé mi gbogbo, fún oore ńlá lórí ayé àwọn ọmọ mi, oore ńlá lórí ilé àwọn èèyàn yìí. Jésù ṣeun lórí ẹbí, lórí ará, lórí ọ̀rẹ́, lórí ohun gbogbo sẹ́. Let's thank him. He is faithful. He is worthy of all our praise. He is worthy to receive the glory and honor. Òun ló tó láti gba gbogbo ògo yìí. Òun ló tó láti gba gbogbo ọlá yìí. Òun ló tó láti gba gbogbo ìyìn yìí. Jésù ṣe fún oore ńlá tó ń ṣe, fún oore ńlá tí ìwọ Ọlọ́run ṣe nínú ayé mi. Olúwa máa ṣe. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé oore ọ̀fẹ́ rẹ̀ dájú. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa torí pé oore ọ̀fẹ́ rẹ̀ dájú. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa torí pé ó ṣe ohun ìyanu nínú ayé wa, torí pé ó ṣe ohun ìyanu lórí ilé wa. Let's lift our voice and give that honor to him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí fún oore ńlá, fún àrà ńlá tó fa ayé rẹ̀ dá, fún oore ọ̀fẹ́ tó fún ọ. Èyí láti kà wọ́n kún àwọn alààyè. Jésù ṣe, ó kà wọ́n, ó kà mí kún wọn. Ò jẹ́ n rá, ò jẹ́ n rá láàárín wọn. Ọba tí ò jẹ́ ó rá. Let's lift our voice and give that honor to the Lord. Olùgbàlà ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ìwọ tó pọ̀ nípa tágbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe. Ìwọ ni mo fi gbogbo ìyìn fún. Ìwọ ni gbogbo ògo fún. Gbogbo ọlá ó yẹ lé rẹ, bàbá. Lift your voice, give that honor to him. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Jésù ṣe láàárọ̀ yìí. Jésù, mo gbé ọ ga. Jésù, mo fi ìyìn fún ọ. Jésù, ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ọlá. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló máa fi gbogbo ògo fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ la fi gbogbo ọlá fún. Ìwọ la fi gbogbo ògo fún. Gbogbo ọlá pátápátá ó yẹ ilé rẹ, bàbá. Gbogbo ògo yẹ Jésù Kristi. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Ọwọ́ rẹ dà. O ṣé bàbá, ọba ńlá bàbá o. Abániṣe òde ọ̀run bàbá mi. Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? Ọwọ́ rẹ dà. Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù. Ṣé ni màá dúpẹ́ o bàbá? O ṣé bàbá. Abániṣe Alààyè. Ọba tó jí ọ sí máa lè àlàyé sẹ́ o. Óyá óyá, fọpẹ́ fún sẹ́. Óyá óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi gbàjó. Ó tún ju ijó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tọ́pẹ́. Óyá óyá, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi gbàjó. Ó tún jujó lọ. Ọ̀rọ̀ mi gbàjó. Ó tún jujó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún ọpẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi gbàjó. Ó tún jujó lọ. Ọ̀rọ̀ mi gbàjó. Ó tún jujó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Bẹ́ẹ̀ kó gbóhùn, bẹ́ẹ̀ ká gbóhùn wá sókè sí Ọlọ́run fún oore ńlá tí Ọlọ́run ṣe fún wa. Tí èèyàn bá mọ̀ núrò, á mọ̀ pẹ́ dú. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore gbogbo, oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Lórí ayé wa, lórí ẹbí wa sẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ohun gbogbo tó ń ṣe lórí ayé wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ètò rẹ̀ lórí ọ̀nà wa gbogbo. Olúwa ṣeun, Olúwa ṣeun lórí ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún Jésù yìí pé Olúwa ṣeun fún ètò rẹ̀ lórí ayé mi. Let's lift our voice and just appreciate him. Let's give that honor to the King for what the Lord is doing right now. Fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Olúwa ṣe láàárọ̀ yìí. Olúwa ṣe lóru òní. Olúwa ṣe nínú ayé mi. Olúwa, mo dúpẹ́ fún ibi tó bá ayé mi dé. Olúwa, mo dúpẹ́ ibi tó mú ayé mi lọ. Let's lift our voice and give that honor to the one that is worthy to receive all the glory. Fún ẹni tó tó láti gba ọpẹ́ yìí. Fún ẹni tó tó láti gba ìyìn yìí. Fún ẹni tó láti gba gbogbo ògo yìí. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Ọba tó pọ̀ nípa tágbára ó ṣe. Ìwọ tó pọ̀ nípa tágbára ó máa ṣe. Ìwọ tó pọ̀ nípa tágbára ó máa ṣe. Ìwọ tó pọ̀ nípa tágbára ó máa ṣe. Olùgbàlà ó ṣe. Nínú ilé mi ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run tá bá rí bí mo ti ṣẹ̀ sí ọ bàbá. Olúwa, dárí àìṣedéédéé mi jì mí. Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa, parẹ́ lónìí. Lord, forgive me all my sins, cleanse me from every iniquity of my heart. Ẹ ká pe Jésù mi tá a wà sẹ́. Pé gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa, parẹ́ lónìí. Gbogbo àìṣedéédéé mi gbogbo, Olúwa, dáríjì. Ẹ ká sọ fún Ọlọ́run kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ á rí Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ohun rẹ̀ kó fọhùn sí ayé wa lónìí. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa, dárí àìṣedéédéé mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ọ̀nà mi gbogbo. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù Kristi bí tẹ́ wá sẹ́. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe Jésù dáadáa pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé wa lọ́wọ́lọ́wọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi gbogbo.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi, gbogbo àbàwọ́n, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ rí ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ agbóhùn ìwọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí orúkọ rẹ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dáríjì. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì mi. Olúwa, dáríjì mi. Makasando yamakatayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ ká gbóhùn ìwọ Jésù yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ọlá rẹ farahàn nínú ayé àwọn èèyàn yìí, bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ náà ní orúkọ Jésù, Olúwa dáríjì. Ẹ pe Jésù dáadáa pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí jì. That Lord Jehovah God to forgive every sin that may be, every sin that may delay our glory, that may delay our life. Ẹ ká pe orúkọ Jésù. Makatari masantiabo. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ ká rí ìwọ Jésù yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ọlá rẹ farahàn lórí ayé wa. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa, dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́. Kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Makada yaba santu yaba. Lè prende kesun tolima sintiabo. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé wa lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ iṣẹ́ wa lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọ̀nà wa lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wá sẹ́. Mazuka tayiri ma asudayaba. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí tọmọtọmọ. Ẹ̀jẹ̀ rẹ̀ kó sọ mí dọmọ. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, dẹ̀jẹ̀ lé mi, gbogbo àbàwọ́n nínú ayé mi, Olúwa wẹ̀ nù. Gbogbo àbàwọ́n nínú ọ̀nà mi, Olúwa wẹ̀ nù. Gbogbo àbàwọ́n nínú ìdáwọ́lé mi, Olúwa wẹ̀ nù. Gbogbo àbàwọ́n lórí iṣẹ́ mi, Olúwa wẹ̀ nù. Gbogbo àbàwọ́n nínú ìdáwọ́lé mi, Olúwa wẹ̀ nù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ àbàwọ́n mi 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 nù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ àbàwọ́n mi nù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ gbogbo àbàwọ́n mi. All my sins, all my iniquity, all my trespasses against your word. Ní orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ gbogbo àbàwọ́n, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ọlá Jésù farahàn, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ń jẹ́ kí ògo Ọlọ́run bú jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. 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 Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀, kó wẹ̀ gbogbo àbàwọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò láti jẹ mí yà, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ mú kúrò lórí ayé mi. Ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò mú ní ọ̀tá náà kò dédé wá múyàn náà o. Ọ̀tá náà dédé ń jẹ, ọ̀tá náà máa ń lo nǹkan kan náà ni. Ó gbé mo kí kò dá mi lóhùn. Ohun tí wọ́n tí ò kà sí gbà mí. Mo béèrè owó lọ́wọ́ ẹ̀, kò fún mi. Mo ṣe nǹkan báyìí, kò ṣe é. Olùfisùn nìyẹn. Láti dá ayé Olúwa lẹ́jọ́, láti mú ayé Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ìkàdálì màsótò yàrá kàpọ́rọ̀dà. Èyí tí olùfisùn ń lò lórí ayé mi, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. All every sin in my life that the accuser is using in my life, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí olùfisùn ń lò lórí mi, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ọmọ Ọlọ́run, ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mazika toli makaparusata. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò lórí ìran mi, lórí ayé mi, Olúwa, bá mi fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Can you pray and talk to God? Can you lift your voice to God? Olúwa, bá mi fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò lórí mi, that the accuser is using against me. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn lò nínú ilé mi, Olúwa bá ń fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo all my sin. Inda yalaba kó ṣàǹtàbọ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa gbogbo àṣírí rẹ̀. Gbogbo àbàwọ́n gbogbo, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. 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 Ẹ pé orúkọ Jésù, bá ń fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Bàbá, bá ń fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ o. Orúkọ Jésù. Olúwa bá ń fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Daddy, wash it in your blood right now. Remove it. Kàdáyàbàgà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ní sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò ní sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò ní sàn. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò ní sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò ní sàn. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò ní sàn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń gbà ní là. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń gbà ní là. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹjọ́ dàgùntàn, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹlẹ́dàá wa, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùntàn, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Óyá bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ pé orúkọ Jésù tẹ wà, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wo ayé mi sàn. Ìwọ ẹ̀jẹ̀ Jésù mú mi lára dá lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wo ayé mi sàn. Ìwọ ẹ̀jẹ̀ Jésù mú ayé mi lára dá lónìí. Pé ká pe orúkọ Jésù dáadáa bí tá a wà sẹ́. Call the name of Jesus, that the blood of Jesus Christ to heal you. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wo ayé mi sàn. Ìwọ ẹ̀jẹ̀ Jésù mú ayé mi ní ara dá lónìí. Pé kó pe orúkọ Jésù dáadáa mi tẹ́ wà sẹ́. Ẹ̀jẹ̀ Jésù wo ayé mi sàn. Heal me, O God. Mú ayé mi ní ara dá. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wo ayé ọmọ mi sàn. Ìwọ ẹ̀jẹ̀ Jésù mú ayé mi lára dá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wo ayé wa sàn. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó mú ayé wa lára dá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù wo ayé mi sàn. Ẹ̀jẹ̀ Jésù mú ayé mi ní ara dá. Kadoli masandori masantiabo. Kadori masintori mashantiaba. Rupa kumpo rupa sinkatelebo. Ẹ̀jẹ̀ Jésù wo ayé mi sàn. Ẹ̀jẹ̀ Jésù mú ayé mi ní ara dá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wo ayé mi sàn. Ẹ̀jẹ̀ Jésù, heal me, O God. Let the blood of Jesus Christ heal you. Kó wẹ̀ wá mọ́, kó wẹ̀ wá mọ́, kó wẹ̀ mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, kò sí ẹ̀jẹ̀ ẹnìkan tí ò ní ẹ̀ṣẹ̀. Àfẹ̀jẹ̀ ti ẹnìkan. Kò sí ẹ̀jẹ̀ ẹnìkan tí ò ní ẹ̀ṣẹ̀ àfi ẹ̀ṣẹ̀ náà. Ẹlẹ́ṣẹ̀ ò sì lè gbẹ́lẹ́ṣẹ̀ là.
Ọ̀daràn kan ò lè gbọ́ ọ̀daràn kan là. Ẹlẹ́ṣẹ̀ kan ò lè gbé ẹlẹ́ṣẹ̀ là. Ṣèbí Bíbélì sọ fún wa pé gbogbo wa láti ṣẹ̀, àṣà àti kùnà ògo Ọlọ́run, gbogbo ènìyàn. Ó ní nínú ẹ̀ṣẹ̀ la bí mi, nínú ẹ̀ṣẹ̀ ni màmá mi lóyún mi. Kò sọ kò wọ́n kọ́ mi kiri ní rọ́kó tó mọ rọ́pá. Bẹ́ẹ̀ ni, it's just a nature, he will grow in it. Ṣùgbọ́n it's only one blood that have no sin. Ẹ̀jẹ̀ nìkan ni kò ní àbàwọ́n o. Ẹ̀jẹ̀ nìkan, because there is no blood of a man in it. Kò sí ẹ̀jẹ̀ yẹn bẹ́ẹ̀. Hallelujah. The Lord, the breath of life, ó gbé Maria wọ̀. Ọlọ́run wọnú ènìyàn ni. Hallelujah. Ẹ pe orúkọ Jésù, and he gave his life for the remission for your sin. Ó fi ẹ̀jẹ̀ náà fún ìwẹ̀ mímọ́ rẹ àti ìràpadà ayé rẹ ní. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá, wo ayé mi sàn, tú ayé mi ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù, wo ayé mi sàn, tú ayé mi ṣe lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù, wo ìpín mi sàn, tú ìpín mi ṣe lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wo ayé wa sàn, kó tú ìpín wa ṣe lọ́wọ́lọ́wọ́, kó gba ayé wa lọ́wọ́ àrùn, kó gba ayé wa lọ́wọ́ ikú, kó gba ayé wa lọ́wọ́ ìtìjú, kó gba ayé wa lọ́wọ́ ẹ̀gàn. Ẹ̀jẹ̀ Jésù, wo ayé mi sàn, wo ìpín mi sàn lọ́wọ́lọ́wọ́, wo ìpín mi sàn ní kàtáyé màkàsáńdì àbá lè prondo sukotoya. Ẹ̀jẹ̀ Jésù, wo ayé mi sàn. Ẹ̀jẹ̀ Jésù, wo ọ̀nà mi sàn. Ẹ̀jẹ̀ kó mú mi ní ara dá lónìí. Let your blood heal me. Ẹ̀jẹ̀ kó mú iṣẹ́ mi ní ara dá lónìí. Ẹ̀jẹ̀ kó wo ilé mi sàn, kó wo ayé àwọn èèyàn sàn. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ayé mi sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ilé mi sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ilé mi sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ilé mi sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo iṣẹ́ mi sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ọ̀nà mi sàn. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó kọ kárí máa ka ṣáǹdìyàbá. Kó wo ilé wa sàn, kó wo ọ̀nà wa sàn. Ẹ̀jẹ̀ náà kó wo ayé wa sàn. Let that blood heal your life. Let that blood heal your life. Let that blood heal your life. Ẹ̀jẹ̀ náà kó wo ilé wa sàn, kó wo ayé wa sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ilé mi sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ilé mi sàn. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo iṣẹ́ mi sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ọ̀nà mi sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ilé mi sàn. Ẹ pe orúkọ Jésù, ẹ béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn kó wo iṣẹ́ yín sàn, kó wo ọ̀nà yín sàn, kó wo ayé yín sàn, kó tú ayé yín ṣe, kó tú ọ̀nà yín ṣe gbogbo. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ilé mi sàn, wo ilé mi sàn. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wo ilé mi sàn, wo ayé mi sàn. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ náà kó wò yín sàn lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù, kó mú ìràpadà wá lónìí. Ẹ̀jẹ̀ Jésù, mú ìràpadà wá fún ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, mú ìràpadà sórí iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù, mú ìràpadà sínú ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ náà kó mú ìràpadà wá. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ náà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí, bàbá. Bá ń wo ègún àtèpè dànù. Láàárọ̀ yìí, bàbá. Olúwa, mú ègún àtèpè kúrò lórí mi. Ẹ ká pe orúkọ Jésù mi ta wàṣẹ́. Olúwa, láàárọ̀ yìí, ègún àtèpè, Olúwa, mú kúrò nílé mi, mú kúrò lórí ayé mi. Olúwa, mú ègún àtèpè kúrò lórí mi lónìí. Let God to remove every negative voice, every word of a man over your life that's contrary to God's blessing. Olúwa, mú ègún àtèpè kúrò lórí mi. Gbogbo agbára tó ní kó máa káyé ẹni máa lọ bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ayé sọ sínú ayé ẹni tó lòdì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mú ègún àtèpè kúrò lórí ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Olúwa, mú ègún àtèpè kúrò lórí mi. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà. Ọlọ́run, lónìí, lórúkọ Jésù, ègún àtèpè kúrò lórí mi lónìí. Lórúkọ Jésù, ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù. Olúwa, mú ègún àtèpè kúrò lórí mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, gbogbo ègún àtèpè, Olúwa mú kúrò. Ègún àtèpè, Olúwa mú kúrò nínú ayé àwọn èèyàn yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Every word that is contrary to your life, Olúwa, mú ègún àtèpè tí ń ja ìran mi. Ègún àtèpè tí ń ja iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Ègún àtèpè tí ń ja ilé mi. Ní orúkọ Jésù. Masanda yaba kaparota yaba. Leteni makasunto yaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni mọ Ísírẹ́lì kó mú ègún àtèpè kúrò nínú ayé yín lónìí. Ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Lóko dé ká tó yá, Ọlọ́run, mú ègún àtèpè kúrò lórí mi.
Ní orúkọ Jésù, mú ègún àtèpè kúrò lórí iṣẹ́ mi. Olúwa, mú ègún àtèpè kúrò lórí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, lónìí, ègún àtèpè kó ogun, ègún àtèpè kó kúrò. Ask the Lord to mú ègún yẹn. Ègún tó ní pé ò ní rọ́mọ yẹn. Ègún tó ní pé ò ní lọ́kọ láyé. Ègún tó ní pé ò ní ríṣẹ́ o. Ní orúkọ Jésù. Ègún tí ń ba oríire jẹ́ mọ́ mi lọ́wọ́. Ègún tí ń ba oríire jẹ́ mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ègún àtèpè, Olúwa, mú kúrò lórí ayé mi. Gbogbo ègún, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Christ has redeemed us from the curse of the law. Ó ti gbà wá lọ́wọ́ ègún yẹn. Ṣùgbọ́n ó gbà wá, ó parí iṣẹ́ yẹn, ṣùgbọ́n also you have to step into it. Ó ti gbà wá bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Sátánì tó á fẹ́ fi lọ ayé ẹni, ìwọ ò ní gbà pé Jésù ti gbà mí lọ́wọ́ ẹ. That's what it is. There are many things God Christ has redeemed us from it. Ṣùgbọ́n Sátánì á fẹ́ sọ pé ẹ òun sì fẹ́ ṣe. Ṣùgbọ́n for them that know their God, we say no. A ti gbà mí lọ́wọ́ eléyìí. A ti tú mi sílẹ̀ lọ́wọ́ eléyìí. Ẹ pe orúkọ Jésù. Àní gbogbo ègún àtèpè. Ọ̀rọ̀ tí ayé sọ sínú ìran pé àwọn báyìí ò ní ṣe báyìí. Ọ̀rọ̀ tí èèyàn sọ èyí tí ń jà rán. Olúwa, lónìí, jẹ́ kí ègún àtèpè kó kúrò lórí ayé mi. I want to begin to lift your voice and talk to God. Olúwa, jẹ́ kí ègún àtèpè kó kúrò lórí iṣẹ́ mi. Olúwa, jẹ́ kí ègún àtèpè kó kúrò nínú ayé àwọn ọmọ mi. Olúwa, mo bá ègún wí lónú ayé mi lónìí. I revoke that curse over my life. Ní orúkọ Jésù, mo bá ìwọ ègún àti èpè tí èèyàn sọ, ọ̀rọ̀ tí èèyàn sọ pé báyìí ni kó rí fún ọ tó lòdì, èyí tó lòdì sí ìṣerere fún ìwọ, èyí tó lòdì fún ìṣerere fún ẹ̀ńkà, èyí tó lòdì sí àṣeyọrí. Ìwọ ègún àti èpè lórí iṣẹ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ń bá dáyàbàkà ṣílẹ̀ ẹ̀bùkọ̀tà. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ègún àtèpè, Olúwa bọ́ wí. Olúwa, bá ìwọ ègún nínú ayé mi. Olúwa, bá wí ìwọ ègún nínú iṣẹ́ mi. Olúwa, bá ọ wí ìwọ ègún lórí ọ̀nà mi gbogbo. Olúwa, bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sẹ́. Olúwa bá ọ wí o. Óyá, óyá. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sẹ́. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Gbogbo ogun, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Call the name of Jesus. The Lord rebuke you over my life. Olúwa, bá ìwọ ogun èpè yìí. Ẹ pe orúkọ Jésù. Kéèyàn ṣiṣẹ́ kó má lè jẹ́nu iṣẹ́ tó ṣe láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá ọ wí nínú ayé mi. Ìwọ Sátánì, Olúwa bá ọ wí lórí iṣẹ́ mi. Bẹ́ẹ̀ ká pe orúkọ Jésù dáadáa.
Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa bá ọ wí, ìwọ Sátánì lórí iṣẹ́ mi sẹ́. Jáde, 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 jáde ní gbogbo ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ẹ bẹ̀ sí bá ogun yẹn wí, ogun tí ò fẹ́ kẹ́ nílé ọkọ, ogun tí ò fẹ́ kẹ́ láyọ̀ lórí ọmọ, gbogbo ogun àdàmú ayé ẹni, àdàmú ògo. Ẹ pe orúkọ Jésù, àdàmú ìrànlọ́wọ́ nú ayé ẹni sẹ́. The Lord rebuke you in the name of Jesus. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí. Sátánì, Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí nínú ayé mi, Olúwa bá ọ wí nínú ọ̀nà mi, Olúwa bá ọ wí lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí lórí ọ̀nà mi gbogbo. Sátánì, Olúwa bá ọ wí. Ẹ pe orúkọ Jésù, Olúwa bá wí. Ẹ bẹ̀rẹ̀ sí bá ogun yẹn wí, ẹ bẹ̀rẹ̀ sí bá ogun yẹn wí ní orúkọ Jésù. Olúwa bá ìwọ ogun yìí wí nínú ayé mi lónìí, Olúwa bá ọ wí nínú ayé mi lónìí, Olúwa bá ọ wí ní orúkọ Jésù. Ní ọ̀nà mi lónìí, Olúwa bá ọ wí ní orúkọ Jésù. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí ní orúkọ Jésù. Lórí ọ̀nà mi gbogbo, Olúwa bá ọ wí. Ẹ pe orúkọ Jésù, Olúwa bá ogun yẹn wí. Ẹ bẹ̀rẹ̀ sí bá ogun yẹn wí, ogun tí ò fẹ́ kí ayé ẹni gbérí, ogun tí ò fẹ́ kí ayé ẹni dìde ní orúkọ Jésù. Ogun adó ti ayé ẹni, ogun tí ò fẹ́ kí ìrìn ìrànlọ́wọ́ Ọlọ́run gbà ní gbogbo ọ̀nà. Olúwa bá ìwọ ogun ìwé, ìwọ ọ̀nà bẹ̀rẹ̀ sí là fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà bẹ̀rẹ̀ sí là fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà, let there be a way out for you ní orúkọ Jésù. Ọ̀nà kó bẹ̀rẹ̀ sí là fún ayé àwọn èèyàn yìí. Ọ̀nà kó bẹ̀rẹ̀ sí là fún ayé àwọn èèyàn yìí. Ọlọ́run, ní orúkọ Jésù, ẹ pé orúkọ Jésù, let there be a way out for you out of what you are passing through. Olúwa lànà àbájáde mi ní ohun tí mò ń là kọjá báyìí. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ọ̀nà àbájáde mi là, ọ̀nà àbájáde mi là lóhun tí mò ń là kọjá ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, orúkọ Jésù, ó gbúdọ̀ kú bẹ́ẹ̀ ní orúkọ, kò gbúdọ̀ lọ bẹ́ẹ̀. Ọ̀nà àbájáde là lọ́wọ́ tí mò ń là kọjá ní orúkọ Jésù. Olúwa lànà àbájáde fún mi, ọ̀nà àbájáde lóògùn àìrọ́mọbí yìí, ọ̀nà àbájáde mi là ní orúkọ Jésù. Lóògùn àìníṣẹ́, ọ̀nà àbájáde mi là. Somebody pray to God, let there be a way out for you. Olúwa, ọ̀nà àbájáde mi là lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ọlọ́run, ọ̀nà àbájáde mi, Olúwa là. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa là, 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 Olúwa là. Mashika da baba la tokondorobo shantiaba lamprende ketelebo shantiaba. Ẹ pé orúkọ Jésù. Ọ̀nà àbájáde ayé mi là lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù dára. Olúwa, ọ̀nà àbájáde mi là. Ọ̀nà àbájáde ayé àwọn èèyàn yìí, Olúwa là fún wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí ló fẹ́ mú Fẹ́rò? Kí ló fẹ́ mú Joseph jáde nínú túbú? Àgbà tí ó mú ọ̀nà àbájáde là fún. Ọlọ́run ò jẹ́ kí ọba sùn mọ́. Ọba ò lè sùn. Ó mú láàlá tí kò sẹ́ni tó ní ìtumọ̀ fún, kò sẹ́ni tó ní ìtumọ̀ rẹ̀. Ọ̀nà àbájáde Joseph jáde nínú túbú nu, ibẹ̀ ni ò bá kú sí. Ọ̀nà àbájáde Mọ́dékáyì òní Ọlọ́run náà la tí Hámánì gbèrò fún un pé òun ti gbẹ́ kòtò fún ọ̀nà àbájáde rẹ̀. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà sẹ́. Call that name of your way out of this very situation that you are in. Nínú ipò tí mo wà yìí, ìwọ ọ̀nà àbájáde mi là. Ọ̀nà tí màá gbà jáde mẹ́, ọ̀nà tí mi fi jáde kúrò ní ogun yìí, ó yá là, ẹlẹ́dàá mi là á. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pátágbára, ọ̀nà àbájáde wa là, ọ̀nà àbájáde Olúwa là, ọ̀nà àbájáde Olúwa là ní orúkọ Jésù. Ọ̀nà àṣeyọrí Olúwa là. Ọ̀nà tá a fi jáde, ọ̀nà tá a gbà jáde ní ipò yìí, ọ̀nà táwọn àyàn yóò fi bọ́ ní ipò tó wà yìí, bàbá, Olúwa lànà náà, Olúwa lànà náà, Olúwa lànà náà. Ọ̀nà tó fi di ọlọ́mọ láyé lórúkọ Jésù, Olúwa là. Ọ̀nà tó fi di ọlọ́kọ, tó fi di aláyáláyé, Olúwa là. Ọ̀nà tó fi rí ìwé tìwé gbélu wọn gbà, Olúwa là. Ọ̀nà ní orúkọ Jésù táwọn náà fi jẹ́ èèyàn, Olúwa là. Ẹ pé orúkọ Jésù, ọ̀nà àbájáde yẹn là lórúkọ Jésù, Olúwa là. Your way out, their way out to the place of glory, their way out to the place of fulfillment of their dreams. Ní orúkọ Jésù, ọ̀nà àbájáde fún òun lánàá ayé àwọn èèyàn, Olúwa là. Ẹ pé orúkọ Jésù, ẹni máa ń sọ èlé lànà àbájáde. Ìwọ ilẹ̀kùn ńlá, ṣí níwájú àwọn èèyàn yẹn. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí, ṣí níwájú àwọn èèyàn yẹn. Ìwọ ilẹ̀kùn bó ṣí níwájú àwọn èèyàn yìí.
Ní orúkọ Jésù, wọ ilẹ̀kùn gbígbà ṣí níwájú àwọn yẹn yẹn. Ọ̀nà àbájáde yín kó là, ọ̀nà àbájáde yín kó là, ọ̀nà ìṣerere yín kó là, ọ̀nà àbájáde yín kó là. Ní orúkọ Jésù, ọ̀nà ìṣerere yín kó là. Ọ̀nà àbájáde lórúkọ Jésù kó là, ọ̀nà ìṣerere kó là. Ọ̀nà àbájáde ayé wọn yẹn lórúkọ Jésù kó là. Ọ̀nà ìṣerere ayé àwọn yẹn lórúkọ Jésù kó là. Ọ̀nà àbájáde ayé àwọn yẹn lórúkọ Jésù, Olúwa là lọ́wọ́lọ́wọ́. Gbogbo tó ń dí ọ̀nà àbájáde, gbogbo tó ń dí ọ̀nà ìṣerere, gbogbo tó ti ayé yín sínú ipò yẹn, òun náà kó bẹ̀rẹ̀ sí di asán. Gbogbo tó fẹ́ sọ, gbogbo agbára tó fẹ́ sọ ọ́ di aláìlọ́mọ láyé lórúkọ agbára yẹn kó di asán. Gbogbo agbára tó fẹ́ sọ ọ́ di aláìlọ́kọ láyé lórúkọ Jésù, Olúwa sọ agbára náà kó sọ asán. Gbogbo agbára tó fẹ́ sọ ọ́ di aláìní ohun rere kan tọ́ka sí lórúkọ Jésù, agbára náà kó di asán. Ọ̀nà àbájáde lóko tẹ́ para yín lórúkọ Jésù kó là lọ. Ọ̀nà àti jáde lóko yẹn kó là. Ọ̀nà àti jáde, let there be a way out of that situation. Ní orúkọ Jésù, ó yá, Olúwa lànà yìí fún ayé àwọn èèyàn yìí. Àkàdàgàbàgà sótólì màkàtà lemprendo tunko tenkaraba ishandia lamprendo tunko rimakatenkerebo landerimaka shantelebakaba mazute kenderebo sandia. Ẹ pọ orúkọ Jésù, ọ̀nà àbájáde ayé mi là lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà àbájáde ayé àwọn èèyàn yìí là. Ẹ pé orúkọ Jésù, ọ̀nà ògbúdọ̀ dí máa yé àwọn èèyàn yìí bàbá. Ẹ rí ibi jáde, ẹ jáde lọ síbi ire ayé yín lónìí. Ẹ rí ibi jáde kúrò nínú ipò ẹrú yẹn, ẹ rí ibi jáde ní orúkọ Jésù, ẹ rí ibi jáde. Ọ̀nà àbájáde yín kó là lónìí. Ọ̀nà àbájáde kó là lórí ayé àwọn ọmọ gbogbo ní orúkọ Jésù. Olúwa lànà àbájáde lórúkọ, ọ̀nà àbájáde síbi gíga lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀tọ̀ ní Mọ́dékàì rò, ọ̀tọ̀ ní Mọ́dékàì rò. Ó rò pé wọ́n hang ẹ̀, ṣùgbọ́n ọ̀nà Ọlọ́run lànà àbájáde fún un. Ojoojúmọ́ ló ń pọ́n mọ̀ kí wọ́n ṣe gbégi fáwọn. Ojoojúmọ́ ló ń wo gí pé àyè oorun tó máa gbé oorun ẹ̀kọ́ rèé, ṣùgbọ́n ọ̀nà àbájáde ńlá fún ayé wọn sẹ́. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà gbogbo ènìyàn. Ọ̀nà àbájáde ní oko àìrọ́mọ bí mi là lónìí. Ọ̀nà àbájáde ní orúkọ Jésù ní oko àìrọ́kọ mi là lónìí. Bẹ́kẹ́ pe orúkọ Jésù, ọ̀nà àbájáde yẹn kó wá là fún ayé. Ẹ pe orúkọ Jésù, Olúwa lànà àbájáde fún mi lónìí. Olúwa lànà àbájáde fún ayé mi lónìí. Olúwa lànà àbájáde fún iṣẹ́ mi lónìí. Olúwa lànà àbájáde lórúkọ Jésù máa yá àwọn èèyàn yìí. Ọ̀nà àbájáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ripatoli makada lengadogo sondoleba ripatontorima sindia ripantorima kandia ripatondekelebo sindia. Ọ̀nà àbájáde kó là. Olúwa lànà àbájáde fún ayé àwọn èèyàn yẹn ní orúkọ Jésù. Olúwa lànà àbájáde fún iṣẹ́ àwọn èèyàn yẹn. Olúwa lànà àbájáde fún ògo ayé àwọn èèyàn yẹn. Olúwa lànà àbájáde lórúkọ Jésù ní gbogbo ọ̀nà tó ní gbẹ́kẹ̀lé ọ. Ọ̀nà àbájáde yìí kó là lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Ayé ò ní gbé yín jẹ yín kàtólì bàṣàdà. Ọ̀tá ò gbúdọ̀ yọ ayé yín o. Ọ̀tá ò gbúdọ̀ yọ, ọ̀tá ò gbúdọ̀ lẹ́nu ọ̀rọ̀ lórí ayé àwọn èèyàn yìí o. Ní orúkọ Jésù, lànà, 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 lànà. Olúwa mú wọn jáde, mú wọn jáde, mú wọn jáde, mú ayé wọn jáde kúrò ní ipò àìní, ní ipò ìtìjú, ní ipò àṣetì, ní ipò àmúbọ̀. Ní orúkọ Jésù, ẹ jáde, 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 ẹ jáde. Olúwa lé jáde lónìí. Olúwa lé jáde lónìí. Olúwa lé jáde lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù lónìí. Olúwa dá ìrètí padà fún ayé mi. Restore my hope back to me. Olúwa dá ìrètí padà lórí ìrìn àjò mi. Wo ibi tí ìrètí ti sọnù, where hope is lost, ibi tí o ti sọ ìrètí nù. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, dá ìrètí padà fún ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run Ísírẹ́lì, dá ìrètí padà fún ayé mi lónìí. Olúwa dá ìrètí padà. Ripatonayalaba sundiaba rubagadondiaga sandia ripatolibakashindia ripatekelemasindia.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá ìrètí, restore hope back to their life. Olúwa, dá ìrètí padà fún ayé àwọn èèyàn yìí. Ní orúkọ ibi tí ọ̀tá ti sọ pé ó ti tán fún ayé yín lónìí. Olúwa, dá ìrètí padà. Olúwa, dá ìrètí padà. Restore hope back to them. Ibi táyé sọ pé ó ti parí. Ibi tí ẹ̀yin gángan ti rọra ayé pin. Ní orúkọ Jésù. Olúwa, dá ìrètí padà. Olúwa, dá ìrètí padà. Olúwa, dá ìrètí padà. Ìrètí fún àṣeyọrí rẹ̀. Ìrètí fún ògo, fún ìtẹ̀síwájú. Restore their hope back to them. Ẹ pe orúkọ Jésù. Restore their hope back to them. Ah, Mexida. Ẹ pe orúkọ Jésù. Restore their hope back to them. Ní orúkọ Jésù. Ripatonde asuto yàrá. Ripatonde gerebo shindia. Ripatonde asindo kaba. Ripasondo kayaba. Dá ìrètí padà fún ayé àwọn èèyàn yìí. Dá ògo padà sórí iṣẹ́ wa. Dá ògo padà sí ìrìn àjò wa. Mo ní kí Olúwa kó dá ìrètí padà fún yín. Ọ̀nà àbáyọ yín kó là láàárọ̀ yìí. Ọ̀nà ìṣelógo yín kó là. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. O méjì mò ń wò yìí. Ẹ ká pe orúkọ Jésù. Ọlọ́run, jọ̀ọ́, má jẹ́ n ṣubú níbi ìgbéga. Ibi ìgbéga, má jẹ́ n yọ̀ ṣubú. Olúwa, jọ̀ọ́, gbogbo àwọn tó dúró for your downfall, your place of promotion. Olúwa, má jẹ́ n ṣubú níbi ìgbéga. Gbogbo àwọn tó dúró pé kó ṣubú, bí mo bá ṣe ga ẹ pé kó nà mọ́lẹ̀ padà. Olúwa, má jẹ́ n ṣubú. Olúwa, má jẹ́ n lulẹ̀. Ọmọ mi, má jẹ́ ó ṣubú níbi ìgbéga. Ẹnìkan, ohun tí mò ń wò ni mò ń bọ́ ọ sọ yẹn. O ò gbúdọ̀ ṣubú ayé rẹ, ojú ò gbúdọ̀ tì ọ́ mẹ́. Ibi tó ti gbé ọ sókè, ìtìjú ò gbúdọ̀ mú ẹ. Ọgbọ́n àtọ̀run kó bàlẹ́ ayé yìí. Ìmọ̀ àtọ̀run kó bàlẹ́ ayé yìí. Ní orúkọ Jésù, wisdom from above, let it rest upon their life, O God. Òye látọ̀run wá kó bàlẹ́ ayé àwọn èèyàn yìí. Kó bàlẹ́ ayé yín lónìí. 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 Kó bàlẹ́ iṣẹ́ yín lónìí. Ọgbọ́n látòdì ọ̀run wá. Ní orúkọ Jésù tí ẹ fi lùgbà. Òye tó rí ó fi ṣẹlẹ̀. Kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù. Gado kapasida. Lepronda ketekelebo. Rapatendelebo koshada. Rabatondelebo sia. Ripatelebo. Olúwa, ṣíbẹ̀ fún àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Olúwa, pa ọ̀tá mi lẹ́nu mọ́. Olúwa, bá mi fìyanu ayé mi pọ̀tá mi. Use my miracle to silence my enemies. Olúwa, fi ìyanu fún mi kó o bá fi pọ̀tá mi lẹ́nu mọ́. Ẹni tó sọ pé òlùrọ̀ ọmọ bí yẹn, kó wá rí kó rí méjì gbẹjọ wájú ẹ̀. Kọ́lọ̀ wá fún ẹ ní twins. Iṣẹ́ tán ló lè níyẹn, kọ́lọ́run wá jẹ́ kó gbéṣẹ́ yẹn lé lọ́wọ́ ló tún wá jọ̀gá bẹ́ẹ̀. Owó tán ló lè níyẹn, ó wá di afúnni, ó kò látọrọ jẹ. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ kó bẹ̀ ṣiṣẹ́ ẹnu ayé mi. Ìka ìtura kó dé bá yín lónìí. Ó yá, ó yá, ó yá. Ọwọ́ agbá Ọlọ́run kó gbé ayé yín rọ̀. Ní orúkọ Jésù, fi ìtura fún ayé àwọn èèyàn yìí. Olúwa, fi ìtura fún ayé àwọn èèyàn yìí. Olúwa, fi ìtura fún ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fi ìtura fún ayé yìí. Mo ní kí Ọlọ́run kó fi ìtura fún ọ̀nà yìí. Mo ní kí Ọlọ́run kó fi ìtura torí iṣẹ́ yìí. Mo ní kí Ọlọ́run kó fi ìtura tí ìdáwọ́lé yín gbogbo. Inú yín kó dùn, kí ayọ̀ yín kó kún. Ní orúkọ Jésù. Ọwọ́ àmúbọ́ kó kú. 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 Ọwọ́ dènà kó kú. Ọwọ́ ajáyẹ lógún kó kú. Ọwọ́ ìtìjú kó kú. Ọwọ́ ogun kó kú. Ní orúkọ Jésù, kó kú. Kó kú. Yìí la makaza. Mozinde kele mosandia. Ripatoli esindia. Roba gadala masindia. Roba ndele mokosandia. Roba katali masindia ba. Ìyanu yín kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìyanu yín kó bẹ̀rẹ̀ lọ́wọ́. Gbogbo tó gbó tó wojú Olúwa lónìí. Ohun tẹ́ bẹ̀rẹ̀ wájú wa kó rí bẹ́ẹ̀. Ọba tí ń gbọ́ igbe kún àwọn tí àwọn tiẹ̀.
Láàárọ̀ yìí, kó gbọ́ igbe ẹkún yín. Olúwa kó dá yín lóhùn ní orúkọ Jésù. Ọba tó ń gbọ́ igbe ẹkún àwọn tiẹ̀, kó gbọ́ igbe ẹkún yín. Ọba tó ń dáhùn àdúrà, kó dáhùn àdúrà yín. Ọba tí ń ṣílẹ̀kùn rere, kó ṣílẹ̀kùn rere yín. Ọba tí ń ran ayé ẹ lọ́wọ́, kó ràn yín lọ́wọ́. Ọba tí ń dójú ti ọ̀tá, kó dójú ti ọ̀tá yín. Ọba tí ń gbé ayé lé, kó gbé yín láyé sókè. Ẹ ní lọlé, ẹ ní jábọ̀. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ṣebí Ọlọ́run lẹ gbẹ́kẹ̀lé. Ní orúkọ Jésù, ibi ìsádi lẹ wá, mo ní kó dáàbò bò yín tọmọtọmọ. Ibi ìsádi tẹ sáwà, ní orúkọ Jésù, kó dáàbò bò yín tilétilé, kó ṣíji bò yín. Alabagaba andorima sainda kodalima opradagaba le sandorima andia le sontorima sindia lontorima andiribuko shandia rupatinderibukutalia. In the name of Jesus. Ohun ńlá kó bẹ̀rẹ̀, ohun ògo kó bẹ̀rẹ̀, ohun àṣeyọrí kó bẹ̀rẹ̀. In the name of Jesus. Gbogbo they have refused you, where there is no hope again, ibi tí ìrètí ti sọnù, I pray, let God restore your hope back today. Ọlọ́run Israẹli kó dá ìrètí padà fún yín. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Àdúrà yín kó gbà. Ìbéèrè yín kó ṣe ìtẹ́wọ́gbà níwájú Olúwa. Ohun tẹ́ béèrè kó rí bẹ́ẹ̀. Ọ̀nà kó là. Ẹ ní ṣubú sí pápẹ́ ọ̀tá. Ipa yóò ní ká yín. Ipa ibi ẹni yóò ní rí yín mọ́. Olúwa kó gbé yín dìde. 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 Kó gbé ìrànlọ́wọ́ dìde. Kó gbé ògo dìde. Kó gbé ẹgbàá wa rẹ̀ dìde. Kó gbé ìbùkún rẹ̀ dìde. Ní orúkọ Jésù, kẹ́ ẹ rí ọlá Olúwa. Ní orúkọ Jésù, kẹ́ ẹ rí ìyanu rẹ̀. Kẹ́ ẹ rí ọlá Olúwa. Kẹ́ ẹ rí ìyanu rẹ̀. Kẹ́ ẹ rí ọlá Olúwa. Kẹ́ ẹ rí ìyanu rẹ̀. Kẹ́ ẹ rí ògo rẹ̀. Kẹ́ ẹ rí ẹwà rẹ̀. Ní orúkọ Jésù, Olúwa kó ṣe ohun ńlá fún yín. Ohun ńlá kó bẹ̀rẹ̀ nú ayé yín. Ohun ńlá kó bẹ̀rẹ̀ nú ọ̀nà yín. Kójú má ṣe tì yín. Gbogbo tẹ́ ti ń sọ kókó di ẹ̀rín lónìí, kó di ayọ̀. Bí tẹ́ ti ń banújẹ́, lórúkọ Jésù, kó di ayọ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ohun tuntun kó bẹ̀rẹ̀ nú ayé yín. Ohun tuntun kó bẹ̀rẹ̀ nú ọ̀nà yín. K'Olúwa kó ràn ayé yín lọ. K'Olúwa kó gbè yín níjà. In the name of Jesus. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé kó jà fún yín. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé kó jà fún yín. Kó jà ní orúkọ Jésù. Ibi tẹ́ ti ń wá ìrànlọ́wọ́, ẹ rí ìrànlọ́wọ́ gbà. Ẹ lọ rí àánú gbà o. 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 Ẹ lọ rí ògo yín o. Ẹ lọ rí ẹwà yín o. Ẹ lọ rí ìbùkún yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Mo fẹ́ kẹ́ ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó ṣe níbi àdúrà? Níbo lẹ fẹ́ kí Ọlọ́run ti dáhùn? Ẹni tí ń béèrè rí gbà. Mo fẹ́ kẹ́ ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ayé mi mà dọ́wọ́ rẹ. Olúwa, ìrìn àjò ayé mi mà dọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ kó bá mú ìyanu jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ kó fi ọlá rẹ fún ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, porúkọ Jésù dáadáa. Ẹ porúkọ Jésù. Ọlọ́run kó ṣe ayé yín lógo, kó ṣe ayé yín lógo, kó ṣe ilé yín lógo, kó ṣe ọ̀nà yín lógo. Olúwa, ṣe ayé mi lógo. Ẹ bèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run kó ṣe ayé yín lógo lónìí lórúkọ Jésù. Kó ṣe ayé yín lógo ní orúkọ Jésù. Kó ṣe ọ̀nà yín lógo. The Lord Jehovah God to lift you up for great things. K'Olúwa kó dáhùn fún ńlá. K'Olúwa kó dáhùn fún ńlá. K'Olúwa kó dáhùn fún ńlá. Olúwa kó dáhùn fún ohun ìyanu. Olúwa kó dáhùn fún ohun ògo. Ní orúkọ Jésù, ẹ ráàánú gbà. Ohun tẹ́ béèrè kó rí bẹ́ẹ̀. Igi yín kó mú èso jáde wá fún yín. Igi yín kó mú èso jáde wá fún ayé. Ní orúkọ Jésù, kò ní rẹ̀ dànù, kò ní bàjẹ́. Ní orúkọ Jésù, igi yín kó mú èso jáde wá fún yín. Ọwọ́ Olúwa kó gbè yín níjà. Ọwọ́ Olúwa kó ràn yín lọ́wọ́. Ọwọ́ Olúwa kó gbè yín níjà. Ọwọ́ Olúwa kó ràn yín lọ́wọ́. Ọwọ́ Olúwa kó gbè yín níjà. Ọwọ́ Olúwa kó ràn yín lọ́wọ́. Ẹ rí ìyanu Jésù. Ẹ rí ìyanu agbára rẹ̀. Ẹ rí ìyanu ọ̀nà rẹ̀. Ẹ lọ kẹ́ lọ ṣe. Ẹ lọ kó dára fún yín.
Ẹ padà pẹ̀lú ẹ̀rí ńlá ní orúkọ Jésù. Ògo yín kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ṣe ń jáde láàárọ̀ yìí, ẹ̀ ní jáde sọ́wọ́ ikú, ẹ̀ ní jáde sọ́wọ́ àrùn, ẹ̀ ní jáde sọ́wọ́ àìsàn, ẹ̀ ní banújẹ́ lórí ọmọ, wọn ní banújẹ́ lórí ẹ̀yin náà ní orúkọ Jésù. Ààbò dájú lórí yín torí pé ti fi Jésù ṣe bí àsádì tí bí ààbò ńlá. Mo ní kó ṣíji bò yín ní orúkọ, torí pé ti gbẹ́kẹ̀lé lórúkọ Jésù láti cover you. Ó ní apá ìyẹ́ rẹ̀ ni yóò gbé wá sí. That will not allow you to dash your feet up over upon the stone. Ìkàtà pé kò ní fẹ́ ẹsẹ̀ rẹ gún òkúta ní orúkọ Jésù. Mo ní kó gbé yín lórí sókè, kó gbé yín lósókè ní gbogbo ọ̀nà. Ẹ rí Olúwa láàárọ̀, ẹ rí Olúwa, ẹ rí ìyanu. Gbogbo ìpòrò ọkọ̀ kó parẹ́. Olúwa, jẹ́wọ́ títóbi rẹ̀, jẹ́wọ́ títóbi agbára rẹ̀, jẹ́wọ́ bó ṣe tó bàbá. A ó sì máa gbé ọ ga, a ó sì máa yìn ọ́, a ó sì máa dúpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa, mo ya omi yẹn sí mọ́ agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Let that water be covered by the blood of Jesus Christ. To those that are trusting God, for them that are trusting you for the fruit of the womb, let their womb open. Kí ni wọn kó ṣe? Go in God's blessing, everyone, and return with a great testimony. In Jesus' name we pray. Amen. Amen. I just put in mind that the prayer continue tomorrow morning by God's grace at the same time by 6. And I know the Lord Jehovah God will do great things for us in the name of Jesus. Ẹ ká sórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù lọ́wọ́, ìfẹ́ mọ̀tí Ọlọ́run, àlàáfíà kó jọba nínú ọ̀nà yín gbogbo. Kí ẹ rí Olúwa, kí ẹ sì rí agbára rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Jésù lọ́wọ́. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed. Stay blessed. God bless everyone. Hallelujah. Bye bye.